Àwọn ogun arógo kó lógo fún ara ẹ̀ kó tó rí ogun yẹn, kó tó rí ògo yẹn. Àwọn kan wà tó máa ti kọ́kọ́ rí kóun gangan tó rí. Ṣùgbọ́n ẹni tó ní ògo tí kò bá kíyè sára, ògo tó yẹ kó gbé dání báyìí, wọ́n á gba ògo yẹn kó lọ́wọ́ ẹ̀. Wọ́n máa ń bá tẹlòmíì, wọ́n á gbé pamọ́ fún un. Ẹni tó jẹ́ medical doctor, ǹjẹ́ ó yẹ kí medical doctor kò ní ìjákulẹ̀ sà pé ẹ kó má lọ́nà àbáyọ? Torí ọ̀nà tó gbà yẹn gangan, ọ̀nà tó dára ni. Ṣùgbọ́n nítorí pé a ti gba ògo kúrò ní ọwọ́ ẹ̀, gbogbo ibi tó bá ń dé báyìí tó máa rò pé bá pé yẹ kóun rí ojú rere Ọlọ́run, a máa rí ìjákulẹ̀ ńbẹ̀ ni. Ẹni tó bá ń lọ sí ibi igba tó mọ̀ pé ìpàdé tóun gbé dání yìí, ọkàn òun náà máa ti balẹ̀ wípé ohun tó wà lọ́wọ́ òun qualify. Torí pé a ti di ogun ìjákulẹ̀, a ti gbé sínú ayé ẹ̀ wípé kò síbi tẹ́lẹ̀ máa lọ, kò ní lọ́nà àbáyọ.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o. Ó ti pẹ́ tèmi àti ẹ ti máa ń gbọ́ pé ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Lọ́tẹ̀ yìí, mo wá láti fi tó yín létí gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ Isnad Homes and Properties. Mo mọ pàtàkì kéèyàn ní dúkìá ilé àti ilẹ̀. Mo rọ àwọn aláṣẹ àti olùdarí Isnad Homes and Properties láti jẹ́ kí ẹ̀dínwó olóṣù kan wà fún ilẹ̀ wa tó wà ní Ṣìmáwá tí à ń ta plọ́ọ̀tì kan ní ₦5.5 million tẹ́lẹ̀. Ẹ̀dínwó bá a fún tóṣù September, láti September 1 sí September 30, ₦4.5 million péré lẹ́ra plọ́ọ̀tì kan. Ẹ̀ríkú ti dọbẹ̀. Àwọn tó mọ Ṣìmáwá mọ̀ pé agbègbè tó lọ́jọ́ iwájú gan-an ni o. Ẹ̀yìn Redeem Camp gangan ló wà, kò jìnnà sékòó, ó súnmọ́ Ṣàgámù, ó rọrùn, ọ̀nà tó sì wọ agbègbè náà ó dáa gan-an débi pé ìròyìn ò táfojúbà ralẹ̀ síbẹ̀ lónìí. Kò mọ síbẹ̀ nìkan, ilẹ̀ wa tó tún wà ní orílẹ̀ Èkó tó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, ó jẹ́ ilẹ̀ kan tí ó wà fún oko dídá nítorí pé Isnad Homes and Properties mọ pàtàkì oúnjẹ láwùjọ wa. Iṣẹ́ àgbẹ̀ sì rèé, òun níṣẹ́ ilẹ̀ wa. Bí a bá ṣe lóúnjẹ ó fi pọ̀ nílùú. Iléeṣẹ́ real estate tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́, tó sì jẹ́ wípé ilẹ̀ éékà kan níbẹ̀ ₦2.1 million ní ẹ fi ṣiṣẹ́ àgbẹ̀. Lásìkò promo olóṣù September yìí, rí i dájú pé onídùkìá fowó rẹ̀ de dúkìá mọ́lẹ̀ ó lọ́jọ́ iwájú.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Tó mo mà tún kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ ní rí ìjákulẹ̀ ní gbogbo ìgbésí ayé yín. Ìjákulẹ̀ ohun burúkú ni. Ìjákulẹ̀ ohun kan tó jẹ́ pé èèyàn máa ń sá fún ni. Kí nìdí? Kò sẹ́ni tó fẹ́ rí ìjákulẹ̀. Pẹ̀lú mi ní dédé àsìkò yìí, mo ní ìránṣẹ́ Ọlọ́run, Wòlíì Ìgbókọ̀yí, kì í sà.
A kú dédé àkókò yìí.
Ẹ ṣeun.
Àná Ọlọ́run yóò túbọ̀ máa fọhùn láyé wa.
Ẹ ṣeun.
Mo tún kí wa pé a tún kó àbọ̀ sórí ètò.
Ẹ ṣeun.
Ojú tẹ fi ń wò wá kò ní fọ́,
Àmín.
etí tẹ fi ń gbọ́ wá kò ní di.
Àmín.
Lórúkọ Jésù, ogun promise and fail, Ọlọ́run ní gbé bá orí kọ̀ọ̀kan wa o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Tọ̀, níbi tí ọ̀rọ̀ dé yìí, nígbà tí mo bẹ̀rẹ̀ ètò, mo sọ pé ìjákulẹ̀ ó jẹ́ ọ̀kan lára nǹkan tí èèyàn ń sá fún nínú ayé, ó sì ń bọ́ ọ̀pọ̀lọpọ̀ fínra. Kí ni ìjákulẹ̀ gan?
Hallelujah. Ẹ̀dá tí a bá ń pè ní ènìyàn, èmi ò ròyìn pé ọ̀nà kan wà tá lè fi sá fún ìjákulẹ̀ àfi tí Ọlọ́run bá yọ èèyàn kúrò nínú ẹ̀. Ẹni tá a bá ti bí nínú obìnrin tá a pè ní ènìyàn, ó ti wá sáyé pẹ̀lú ìjákulẹ̀, àfi ẹni tí Ọlọ́run bá kó yọ. Torí pé lọ́jọ́ tá a bí ni wá sí ayé, ẹ rí i pé tóbìnrin tó bá wà nínú ipò ìrọbí, tí ọmọ bá jáde, wọ́n á ní sùúrù kí placenta tá à ń pè ní ibi ọmọ kó jáde. Tí ibi ọmọ ò bá jáde, ọmọ yẹn ò lè ké jáde o. Ọmọ ẹ ò lè gbóhùn ọmọ yẹn. Ó dìgbà tí ibi yẹn bá jáde tá à ń pè ní placenta. Òun ló yìí jẹ́ wípé lákòókò ìgbà tí obìnrin yẹn bá ń rọbí, tí ibi ọmọ ò bá tètè jáde tá à ń pè ní ibi, torí pé àti bí àti re la wá sílé ayé. Àfi ẹni tí ẹ̀mí Ọlọ́run bá yà òun àti ibi yẹn sí ọ̀tọ̀ọ̀tọ̀ ló bọ́ lọ́wọ́ ogun ìjákulẹ̀. Ṣé wá rí ìjákulẹ̀ tá à ń sọ yìí, ó pín sí ọ̀nà méjì. Hallelujah. Nínú ayé tá wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà tó jẹ́ pé ogun tó ń dojúkọ nínú ayé yìí, ogun ìjákulẹ̀ ní tí kìdẹ̀ ṣe pé láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹlòmíì níbi tó wà, àwọn tí a gbélé ayé lé lọ́wọ́, wọ́n rí ìràwọ̀ irú ẹni bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi example, àbí àwọn kan ní ìdílé kan, wọ́n jẹ́ márùn-ún. Ẹ rí pé ní àkókò kan a ti sọ̀rọ̀ lórí àwọn ogun arógo kólógo fún ara ẹ̀ kó tó rí ogun yẹn, kó tó rí ògo yẹn. Àwọn kan wà tó máa ti kọ́kọ́ rí kóun gangan tó rí. Ṣùgbọ́n ẹni tó ní ògo tí kò bá kíyè sára, ògo tó yẹ kó gbé dání báyìí, wọ́n á gba ògo yẹn kó lọ́wọ́ ẹ̀. Wọ́n máa ń bá tẹlòmíì, wọ́n á gbé pamọ́ fún un, tẹlòmíì wọ́n máa fún ká ni. Irú ẹni bẹ́ẹ̀ tó ta ti gba ògo kúrò ní ọwọ́ ẹ̀. Ẹlòmíì ní ògo wípé nínú ayé tó wà, ó máa become medical doctor. Ògo tó yàn nìyẹn o. Ẹlòmíì wà, ó ní ògo pé ó máa become an engineer. Ẹlòmíì wà pé ògo tó ní, ó máa become a pilot, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ènìyàn kàwé títí títí títí, ẹni tó jẹ́ medical doctor, ǹjẹ́ ó yẹ kí medical doctor kò ní ìjákulẹ̀ sà pé ẹ kó má lọ́nà àbáyọ? Torí ọ̀nà tó gbà yẹn gangan, ọ̀nà tó dára ni. Ṣùgbọ́n nítorí pé a ti gba ògo kúrò ní ọwọ́ ẹ̀, gbogbo ibi tó bá ń dé báyìí, tó máa rò pé bá pé yẹ kóun rí ojú rere Ọlọ́run, a máa rí ìjákulẹ̀ ńbẹ̀ ni. Ẹ̀ẹ́dì ń pé kí ló fà á?
Kí ló fà á?
A ti gba ògo yẹn kúrò lọ́wọ́ ẹ̀. Ògo tó yẹ kó fi rí ọ̀nà àbáyọ, a ti gba ògo yẹn kúrò ní ọwọ́ ẹ̀. Wọ́n ti wá gbé nǹkan míì lé lọ́wọ́. Tí wọ́n bá pe èèyàn bíi 10, ẹ wá ṣe interview. Lára ìjà ibi ìjákulẹ̀ àkọ́kọ́ ni mo wà lórí ẹ̀yẹn o. Ẹ wá ṣe interview, tó bá ń lọ sí ibi igba, tó mọ̀ pé ìpàdé tó ń gbé dání yìí, ọkàn òun náà máa ti balẹ̀ wípé ohun tó wà lọ́wọ́ òun qualify. Torí pé a ti di ogun ìjákulẹ̀, a ti gbé sínú ayé ẹ̀ wípé kò síbi tẹ́lẹ̀ máa lọ, kò ní lọ́nà àbáyọ. Òun làwọn olóyìnbó ń pè ní promise and fail. Ẹni tí wọ́n ti pè tán tó lórúkọ ẹ̀ nínú list wípé you are among of the people tó máa wá fún interview. Àbí ẹ jẹ́ ká tún wò wípé obìnrin ní àwà, kóbìnrin obìnrin wà ń sìn, ó pé 18 years, wọ́n máa sọ pé yes, ọmọbìnrin ti bàlágà. 20 years, 22 years, 25 years, 35 years, ẹ má dúró lórí 30, 35 years. Kí irú ọmọbìnrin bẹ́ẹ̀, wọ́n pọ̀ lórí social media fúnra wọn náà lè ra wọn sórí social media ń sìn pé àwọn ń wọ́kọ. Lára ogun ìjákulẹ̀ ni, torí wípé àwọn tí ó yẹ kó rí Kán máa fẹ́ràn ẹ̀, wọ́n ti gba àwọ̀ ẹ̀ kúrò lára ẹ̀. Moment tọkùnrin bá rí, á rí pé "Ah, obìnrin lélẹ́yìí ló dá tó yìí." Ṣùgbọ́n nígbà tọkùnrin yẹn bá bá sọ̀rọ̀ tán, bóyá lẹ́yìn ọ̀sẹ̀ kan, oṣù kan, oṣù 3, ìyẹn á tún já jùlẹ̀.
Ìjákulẹ̀ àti àsìkò ẹ̀dá, ṣé wọ́n jọra ni àbọ̀ yàtọ̀ síra?
Hallelujah. Kò lẹ́ni tí kò ní àsìkò tiẹ̀.
Torí àwọn èèyàn máa ń sọ wípé tí èèyàn bá tí ní tí ò bá tí di àsìkò èèyàn, oríṣiríṣi lè máa ṣẹlẹ̀. Ṣé èèyàn ní máa wá ṣì yẹn mú sí ìjákulẹ̀ àbí ẹ ṣàlàyé àárín yẹn?
Àkókò ẹ̀dá ni àyànmọ́, àyànmọ́ tí Ọlọ́run ti yàn fún wa. Ẹ wo Joseph nínú ìwé mímọ́. Ọ̀rọ̀ àkókò tẹ́ ń sọ yẹn ló mú mi yàbàrà sínú ìwé mímọ́ yẹn o. Joseph ni àbígbẹ̀yìn nínú àwọn ọmọ bàbá ẹ̀, ṣùgbọ́n a ti kọ sílẹ̀ gẹ́gẹ́ bí àyànmọ́, àkọsílẹ̀ fún wípé bó ṣe wù kí ayé kó le tó fún ẹbí yẹn, òun ló máa padà rule. Àyànmọ́ nìyẹn o, àkókò tí ẹ nìyẹn o. Ìlérí àti májẹ̀mú yẹn, tí a bá wo bí nǹkan yẹn ṣe le tó láàrin ẹbí yẹn, at the end of the day,
Àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ sí Joseph láàrin àsìkò ìgbà yẹn, ṣáà lè pè yẹn ní ìjákulẹ̀?
ìjákulẹ̀ ní sà.
Àwọn kan wá máa ń sọ pé tí ò bá sírú àwọn nǹkan yẹn, èèyàn ò ní lè débi ògo.
Hallelujah. Mo ń sọ pé ọ̀nà ìpele méjì ní ìjákulẹ̀ ló pín sí. Ìpele méjì ló pín sí. Ìjákulẹ̀ máa ń gbé lómi débi ayọ̀, ìjákulẹ̀ máa ń jẹ́ kẹ́lòmíì kó kú tògótògó.
Báwo la ṣe wá fẹ́ mọ̀ ìyàtọ̀?
Hallelujah. Kò sí bí èèyàn ò ṣe ní mọ irú ìjákulẹ̀ tí òun ní nínú ayé yìí. Now, mo ń fi nǹkan kan ṣe sample lọ fún yín lẹ́ẹ̀kan wípé mo ti fi ti ẹni tó jẹ́ graduate tó ní qualification lọ́wọ́, tó ti ń wòye pé yes, nǹkan tó ń gbé dání yìí no, automatically kò síbi tó ń gbọ́dọ̀ dé tó ń gbọ́dọ̀ má gba òun. Ṣùgbọ́n a ti fi ogun ìjákulẹ̀ já, wọ́n fi já ẹlòmíì láti ìdílé ibi tá ti bí, ẹlòmíì láti ilé ẹ̀kọ́ tó ti kàwé gan, oríṣiríṣi ibi tí afẹ́fẹ́ ayé bá sì ń fẹ́, tó bá ń fẹ́ lu ènìyàn, kò síbi tó ti lè fi ogun ìjákulẹ̀ wọn ènìyàn. Mo ti fi ti ẹni tó jẹ́ graduate tó pé I still have many of them lọ́wọ́ bẹ́ẹ̀, tó pé graduate BSc, master, a máa gbé kiri. Mo ti fi tí obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé ogun ìjákulẹ̀ wọ́n fi kàn dé pé ẹ bá béèrè lọ́wọ́ ọmọbìnrin mi pé ǹjẹ́ ò lè ká yọ ọkùnrin tó yí ó ti dẹnu kọ pé mo fẹ́ fẹ́ ẹlòmíì á dijú báyìí ẹni bóyá bíi márùn àbí mẹ́fà àbí méje lórí obìnrin kan ṣoṣo. Tẹ bá dẹ̀ wo irú obìnrin bẹ́ẹ̀, tá bá wọnú ẹ̀mí tì í, ẹ̀ rí wípé ó dára lọ́mọbìnrin, kò ní ìṣòro kankan lánàá àgọ́ ara ẹ̀. Ṣùgbọ́n nítorí ogun tá a gbé sínú ayé ẹ̀ pé ó máa ní ìjákulẹ̀ ní gbogbo ibi tó bá dé ní gbogbo ohun tó bá dáwọ́lé kò ní yọrí sí rere. Bẹ́ẹ̀ sì ni fún ẹlòmíì náà, ó ń ṣẹlẹ̀ sí àwọn businessman, business women wípé contract tó yẹ kí kó bọ́ sí mi lọ́wọ́, ó qualify láti gba contract yẹn, ó ní qualification lọ́wọ́ láti fi gba contract yẹn, ṣùgbọ́n tó bá ti gbogbo ìjákulẹ̀ àti gbé wọ àti gbé sínú ayé ẹ̀, gbogbo ibi tó bá dé báyìí tó yẹ kó máa rí ọ̀nà àbáyọ, kò ní rọ́nà àbáyọ.
Àwọn wo ló wá ló máa ń fogun ìjákulẹ̀ jà ni?
Ẹ̀mí òkùnkùn ní sà.
Ibo làwọn wà?
Iṣẹ́ yìí lè rí ni.
Ẹ ìbéèrè ni.
Hallelujah. Ẹ ò lè ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ ẹ̀mí, ẹ̀mí mà póríṣiríṣi. Ẹ̀mí Ọlọ́run wà, ẹ̀mí Sátánì wà. Ẹ̀mí méjèèjì yìí ìkan náà máa ní. Ìkan ṣoṣo ni ẹ̀mí àti ti Sátánì àti ti ẹ̀mí Ọlọ́run, ìkan kan náà ni. Èyí tẹ́yin bá dìmú ló máa ṣiṣẹ́ fún yín, èyí tẹ́yin bá dìmú ló máa ṣiṣẹ́ fún èmi. Fún ẹni tó bá di òpó Ọlọ́run mú, tó di ẹ̀mí Ọlọ́run mú, kò sí bí ẹ̀mí òkùnkùn kan ṣe fẹ́ gbé ìjákulẹ̀ wọnú ayé ẹni bẹ́ẹ̀. Ó ní ìjọ mímọ́ kan sọ, ó ní fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́ràn yóò rí iye ìjọ mímọ́. Ó dà pé orin yẹn ò yé yín.
Àgbọ́yé, àgbọ́yé.
Tí ènìyàn bá gbàgbọ́ wípé Ọlọ́run kan ṣoṣo ló wà láyé yìí, kò sí bí ogun ìjákulẹ̀ ṣe fẹ́ wọnú ayé ẹ̀. Ṣùgbọ́n let me just tell you today, out of 100% ènìyàn tó wà láyé yìí sìn, 95% lógun ìjákulẹ̀ ń bá yẹ̀ fínra.
95.
95% lógun ìjákulẹ̀ ló bá yé ẹ̀fínra. If not so, mo wo nǹkan kan lórí social media.
Okay.
Ọmọbìnrin kan, mi ìrántí country tán ló wà, wọ́n ní ó fi ẹnu ó fi kọ ogun tán gbé sínú ayé tí ẹnìyàn láti fi járàwọ̀ ìdánù gbé. Wọ́n ní kán lọ máa poison
Ẹ àwọn Ẹdó àti
bóyá Ìgbò, Yorùbá,
Ìgbò àti Yorùbá.
kán máa poison wọn. Wọ́n dẹ̀ mú dẹ̀ gbọ́ nínú social media pé ó ti pẹ́ nílùú òyìnbó yẹn, pé ó ti ọ̀nà àbáyọ bí àlò ti di citizen pàápàá níbẹ̀, débi pé wọ́n náà ti gbé lọ sí kóòtù sí. Wọ́n ní Nàìjíríà pàápàá ń wá ń sìn pé wọ́n ní tó bá ti parí ẹjọ́ síbẹ̀, wọ́n kó dá padà síbí náà kó tó wá jẹ́jọ́ ń bí lórí ọ̀rọ̀ tó sọ. Lára ogun ìjákulẹ̀ ni o, wọ́n ti kóná mọ́.
Wọ́n ti kóná mọ́.
Wọ́n ti kóná mọ́.
Ó ti wá ń hó sùkùsùkù.
Bẹ́ẹ̀ ni, lára ogun ìjákulẹ̀ ni pé wọ́n ti wá títí wọn rí ọ̀nà ibi tó fẹ́ gbà mú, ọ̀nà ibi tó gbà mú òun nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà bẹ́ẹ̀ ló wà lọ́hùn náà bẹ́ẹ̀, tó jẹ́ wípé ní ìṣẹ́jú ìṣẹ́jú ni wọ́n bá wọn ń koná mọ́ ìrìn àjò wọn. Torí pé ṣe pé every time ni mo máa ń sọ wípé ẹ fẹ́ bèrè ọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ ni.
Ó yá.
Eléyìí dẹ̀ ń sọ yìí, ẹni ìjákulẹ̀ ni. Àwọn míì tún ní àfọwọ́fà ni. Àbí?
Hallelujah. Ẹgbẹ́ ẹwúrú example tí etí aṣọ ń sìn, obìnrin tí mo gbé wọlé fún yín yẹn, wípé ó sọ̀rọ̀ wípé kó lọ máa poison àwọn èèyàn kan.
Ṣé kìí ṣe àfọwọ́fà nìyẹn?
Hallelujah. Àfọwọ́fà kọ́, àfọwọ́fà kọ́. A tún lè sọ pé ní àfọwọ́fà torí pé orí kan ẹni pé mo like àwọn màlẹ́kà mi like orin gan. Orin kan sọ wípé ó ní súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kó lè súnmọ́ ọ, ó fẹ́ràn rẹ̀ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá, dágbére fẹ̀ṣẹ̀ kó lè mọ bó ṣe fẹ́ ọ, bọ́lọ́run rẹ̀ làjà kó lè rójú rere rẹ̀. Tó bá fẹ́ jẹ́ òṣàká, Bíbélì sọ bẹ́ẹ̀, jẹ́ òṣàká. Tó bá fẹ́ jẹ́ òṣoko, jẹ́ òṣoko. I am a prophet in Celestial Church of Christ. Ṣe rí sísin Ọlọ́run, o ò lè sin Ọlọ́run pẹ̀lú àgàbàgebè, o ò lè sin Ọlọ́run pẹ̀lú mámọ́nì. Tó bá fẹ́ sin Ọlọ́run, sin Ọlọ́run kọ́lọ́mọ́ pé òun lòún sìn. Tó bá fẹ́ sin èṣù, sin èṣù. Tó ṣùgbọ́n mọ̀ pé ọmọlẹ́yìn òun ló jẹ́.
Káwọn egun ibi tó dúró sí.
Fún ẹni tó bá dúró ti òpó Ọlọ́run gangan, kò sí bí ogun ìjákulẹ̀ ṣe fẹ́ dé bá, kò sí bí wọ́n ṣe fẹ́ sa iṣẹ́ kan tìyẹ gbogbo, torí pé gbogbo ohun tá à ń sọ yìí náà láti inú ẹ̀mí òkùnkùn. Ṣe pàṣọ nípa ẹ̀mí méjì tó wà, ẹ̀mí òkùnkùn àti ti ìmọ́lẹ̀. Àwọn kan ló máa ń sápamọ́ sínú ìmọ́lẹ̀ tó máa ń tafà sínú òkùnkùn, wọ́n sápamọ́ sínú òkùnkùn, wọ́n ń tafà sínú ìmọ́lẹ̀.
Bàbá
Fún ẹni tó bá dẹ̀ wá wà nínú ìmọ́lẹ̀ tí kò bá ní gbòǹgbò, tó jẹ́ pé èso tí orí àpáta la gbìn sí, afẹ́fẹ́ máa fẹ́, ó máa gbadànù. Lára àwọn ni àwọn tí obìnrin tá a sọ yẹn tẹ́ ń sọ wípé ṣé àfọwọ́fà ni tàbí nǹkan míì. Àfọwọ́fà kọ́, a dẹ̀ tún lè pè ní àfọwọ́fà, torí pé ẹni tó dúró tó dí gbòǹgbò, ó ní á dàbí èso tá a gbìn sí etí pa odò, ó ní á máa mú èso ẹ̀ jáde ní àkókò ẹ̀, ó ní ewé ẹ̀ kò ní rẹ̀, ó ní gbogbo ohun tó máa ń ṣe á máa ṣe kí ni, á máa ṣe déédéé.
dédé.
Bíbélì wa ti sọ fún wa pé ó dá àwọn ènìyàn búburú jẹ́rìgbé ìpè wọn, àwọn tí ìjà kulẹ̀ ń débà nìyẹn o. Ó ní àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, ó ní ṣùgbọ́n wọ́n á dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Tó bá dúró ti òpó Ọlọ́run, tó gbàgbọ́ nínú ohun tó ń sìn, torí pé ẹ jẹ́ kí n sọ fún yàn fún yín ní ayé tá wà yìí, mo sọ fún yín pé wòlíì ni mí. Gbogbo ẹni mo fi sọ pé wòlíì Ọlọ́run ni mí. Ó dẹ̀ ní iṣẹ́ tọ́lọ́run pè mí wá ṣe nínú ìjọ mímọ́ ní pàtàkì. Ó ní ohun tí Ọlọ́run pè mí láti wá ṣe nínú ayé. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Now, tí ogun kò sí bí ogun ṣe lè le tó láyé yìí tí ò sọ́nà àbáyọ fún.
Pé ọ̀nà àbáyọ wà.
Ogun ọmọ oníṣẹ̀lẹ̀ oníwà ti sọ, ó ní ọmọ ọjọ́ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní, à ó fàyọ̀, à ń bú sayọ̀, à ń ké hallelujah, ẹni tọ́lọ́run ṣe tirẹ̀. Ibi tí mo lọ nìyẹn o. Ẹni tọ́lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí?
Ẹ ṣeun, níbi tẹ́ bá bàdé yẹn ni wọ́n á jẹ́ kí ibi orin tẹ́ parí yẹn pé ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí?
Ta ló lè kọjú ìjà sí?
Ẹ tó wá sọ gbólóhùn kan ní ìṣáájú wípé àwọn tí ogun ìjákulẹ̀ ń bá fà á wọ́n tó 95 nínú percent nínú ọgọ́rùn-ún.
Percent. Percent.
Ṣé tí ẹ wá ń sọ báyìí ni pé àwọn bíi márùn-ún ló mọ Ọlọ́run lójúdojú?
tí wọ́n ń yege kúò lábẹ́ ogun ìjákulẹ̀?
Hallelujah. Ṣe rí percentage tí mo fún yín yẹn, mo máa analyse ẹ̀ fún yín. Wọ́n máa ń pe àrùn kan ní cancer. Ẹ ò ní mọ̀ o, kò ní mọ̀ wá.
Àmín. Àmín.
Ní about kò ní dá, àní kò ní mọ̀ wá.
Mi ì dá mọ̀ rí, kò ní dá mi mọ̀. Àmín.
Ní nǹkan bíi 20, 25 years ago, nígbà tẹ́yìn ń gbọ́, àbí ká tẹ̀ wá sọ pé bíi 10 years ago, àrùn cancer jẹjẹrẹ, àwọn wo ló máa ń ṣe?
Jẹjẹrẹ.
Tẹ́ bá mọ̀ mo máa ṣàlàyé ẹ̀ fún yín sí i.
Gẹ́gẹ́ bá a ṣe máa ń gbọ́ o, ó wọ́pọ̀ láàrin àwọn obìnrin.
Hallelujah. Ẹ ìdáhùn question mi, ẹ fèlè ẹ ni.
Ó dá ẹ là ń hàn wá.
Àrùn jẹjẹrẹ tá à ń pè ní, àwọn táwọn olóyìnbó ń pè ní cancer, kò ń ṣe mẹ̀kúnnù bíi tiwa. Nígbà yẹn lọ́hùn, àwọn olówó ló máa ń ṣe.
Olówó ló ní kánsà.
Olówó ni ó máa ń ṣe àrùn jẹjẹrẹ. Ṣùgbọ́n láyé ìsìn, ó ti di àfẹ́káyé tí ayé kíkiri kan ń fẹ́ náà, báwọn ní kò yẹn, àfẹ́káláyé ń fẹ́ náà. Ó ti di káàkiri, inú atẹ́gùn ló wà ń sìn. Kí ló fà á? Ohun tó fà á ni wípé a ò bójú wẹ̀yìn mọ́. A ò ṣe kí ni?
A ò bójú wẹ̀yìn.
A ò bójú wẹ̀yìn mọ́. Nídìílé tiwa, ẹni tó bá máa sùn, tó bá máa kú, ó máa lé ní 110 years nídìílé wa.
Kò sí kú ọmọdé.
Kò sí kú ọmọdé láti nǹkan bíi 15, 20 years ago tí mo sọ yẹn ni o. Ṣùgbọ́n láti bíi 10 years ago, ọmọ 50 years ti ń kú. Kí ló wá fà á ni wípé a ò gbàgbọ́ nínú ẹni tí a ní, Ọlọ́run tá a ní. Kí ni mo náà ṣe? A ò gbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ wípé ẹ̀mí òkùnkùn wà.
Pé wọ́n rò pé kò sí anything.
95% ò gbàgbọ́ pé ẹ̀mí òkùnkùn wà.
Ẹ rò bẹ́ẹ̀.
Hallelujah.
Àwọn èèyàn mọ̀ gbà pé àwọn èèyàn mọ̀ gbà pé ẹ̀mí òkùnkùn wà.
Gbogbo ẹnu ni hallelujah.
Wọ́n máa ń sọ.
Mo ní 95% tí mo sọ yẹn, wọn ò gbàgbọ́ wípé ẹ̀mí òkùnkùn wà. Wọ́n ti wá mú straw, wọ́n ti bọnú ribs àwọn 95% yẹn ni wọ́n fi ń fa ẹ̀jẹ̀ ní gbogbo ìgbà.
Wọ́n á fà á. Kó mọ̀ tiẹ̀ jẹ́ pé wọ́n ti yí sí páìpù àbí òsì báyìí.
Wọ́n ti lo straw yẹn gbẹ̀yìn sí ìyẹn á ti lọ tó bí 10 years ago. Pipe yẹn ni wọ́n wá lò ó sí torí pé ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́, torí pé wọn ò ní wòlíì.
Kó mọ̀ tiẹ̀.
Bí èèyàn kan bá wà láyé yìí tó bá ní wòlíì tiẹ̀, tó bá ní ìmọ́lẹ̀ tiẹ̀, tó bá ní jígí tiẹ̀, onítọ̀hún dàbí afọ́jú tó ń fọ̀pá mú kiri. Ẹ gbọ́ Yorùbá, ó dàbí afọ́jú tí wọ́n ń fi ọ̀pá mú kiri. Ogun yẹn ló ń ja ọ̀pọ̀lọpọ̀ láyé ìsìn tí wọ́n fi ń ní ìjákulẹ̀.
Pé àfi káwọn kéèyàn ní wòlíì rẹ̀.
Ó ní ọjà láyé, ogun láyé, ọjà láyé o, ogun láyé o. À ń kọjá níbẹ̀, ilé ayé kì í ṣe ilé àwa. Ṣé ti gbọ́? Bó ti hùn kó pẹ́ o, a ó padà délé o, a ò lè lọ ṣáájò, lọ ṣáájò, lọ ṣáájò, ká má padà délé o, délé o, délé o. Ọjà láyé o, ogun láyé o. Ẹ sọ pé ogun láyé.
Ogun láyé.
Ogun láyé, ogun nílé ayé ta wà nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ gbàgbọ́ wípé ogun la wá jà nínú ayé. Ogun la wá jà nínú ayé. Òun mi sọ pé 95% ní ìjákulẹ̀ ń dé bá ní ayé yìí torí pé wọn ò ní jígí tí wọ́n fi ń ríran, torí pé wọn ò ní wòlíì, wọn ò ní adarí. Torí pé nínú ayé ta wà yìí, mo sọ fún yín pé tó bá pèrè ẹ ní wòlíì Ọlọ́run, tí Ọlọ́run gbé igun mẹ́rin wọ̀ ẹ́, tó bá mọ ìpè tó gbà á, wòlíì pọ̀ nítòótọ́, wòlíì pọ̀ nítòótọ́, ṣùgbọ́n yan tiẹ̀, má torí wòlíì, ẹ má gba wòlíì gbọ́, including me.
Táwa nìkan wá gbàgbọ́.
Hallelujah. Ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ ni mò ń sọ̀rọ̀. Má gba wòlíì gbọ́, ní ìwọ dán wòlíì wò, kó bá di èyí tí ń ṣe tiẹ̀ mú.
Báwo ló ṣe dán wò?
Hallelujah. Ọ̀nà rẹ̀ yẹn rèé, à ń sọ̀rọ̀ nípa ogun ìjákulẹ̀.
Ìjákulẹ̀ pé oríṣiríṣi tó ọ̀nà tó gbà wọlé sínú ayé ẹlòmíì. Ìjákulẹ̀ míì, báìkì ló gbé wọnú ayé ẹlòmíì.
Bike.
Báìkì.
Bóyá ó lè jẹ́ ladies bike.
Ó lè jẹ́ ladies bike. Ìjákulẹ̀ Ìjákulẹ̀ míì wà, kẹ̀kẹ́ lásán ló gbé wọbẹ̀.
Tàbí power bike. Tàbí kó ti wheelbarrow wọlé.
Ẹlòmíì, ìjákulẹ̀ míì ó lè jẹ́ wheelbarrow ló máa ti wọbẹ̀. Ìjákulẹ̀ míì ó lè jẹ́ jet
Ní katakata.
ló máa gbé wọnú ayé ẹ. Tẹ́ pé ọ̀nà oríṣiríṣi ọ̀nà ló gbà wọlé sínú ayé ẹlòmíì.
Tipa.
Ẹni tí ìjákulẹ̀ gbé kẹ̀kẹ́ wọnú ayé ẹ̀, ó máa yàtọ̀ sí ti tipa, ó máa yàtọ̀ sí ti jẹ́ẹ̀tì.
Àtẹ́lẹ̀ jẹ́ pé tipa. Ó ní 16 tire àbí kí wọ́n ń gbórúkọ wọn.
Hallelujah. Òun ìdí ẹ̀ ní ó ṣe jẹ́ wípé ìdí tó fẹ́ fi gbàdán wòlíì ẹ̀ wò ní wípé irú ìrìn àjò yìí, Matthew chapter 7 verse 7 says, "Ask and it shall be given unto you." Kò sí ẹni tí kò ní ìjákulẹ̀. Tí mo fi ń sọ wípé mo fi kánsà ṣe ẹ̀sáǹpù fún yín lẹ́ẹ̀kan. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ń gun kéè, most especially, ẹ jẹ́ ká ẹ má jẹ́ kí n fi kí n kánú kò sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti travel out, tó ti lọ sínú òyìnbó yẹn, wọ́n gbàgbọ́ pé àwọn wọ́n ní ìgbàgbọ́ wípé àwọn ti bọ́ lọ́wọ́ ogun.
Ṣé àwọn àbọ̀ ni?
Ní ibo náà bọ́? Tó bá ń kọ ní pé mo ti bọ́ lọ́wọ́ ayé, mo ti bọ́ lọ́wọ́ ayé, mo ti bọ́ pátápátá, mo ti bọ́ ráúráú, mo ti bọ́ lọ́wọ́ ayé. Stanza 2 omi ẹ̀ wá sọ pé ẹ̀rù oṣó kò bá mí, ẹ̀rù ajẹ́ kò bá mí, mo ti bọ́ pátápátá, mo ti bọ́ ráúráú, mo ti bọ́ lọ́wọ́ ayé. Kì í ṣe orí wọn.
Ayé wọn mọ̀ ń dá sí.
Hallelujah. Mo ní kì í ṣe orí wọn, kì í ṣe orí wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ayé ń jẹ bí ẹni jẹṣu.
Ayé ń jẹ́ bí ẹni.
Ayé ń jẹ wọ́n bí ẹni jẹ iṣu, táwọn dẹ̀ máa rò pé àwọn wà nínú ayé tó yẹ pé àdí die minute. Ṣé ní ohun tójú àwa ti rí nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, tí ó bá jẹ́ pé ìpè tọ́lọ́run pè wá ní pé prophet gbọ́pọ̀ ìlọ bẹ̀rẹ̀ lọ jagun ogun, ìhun tọ́lọ́run gbélé àwa lọ́wọ́ pé ká lọ fi jagun nínú ìrìn àjò ẹ̀mí, ó ju AK-47 sir, ó ju AK-47, torí pé ó ń sọ fún mi wípé ó ní òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, òkùnkùn kò lè borí òṣùpá, ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo ìjọ mímọ́. Ìrìnàjò tọ́lọ́run gbélé mi lọ́wọ́ nìyẹn. Ṣe nínú ìrìnàjò yìí a máa jagun. Lẹ́yìn ìgbà tá a bá borí ogun, tí mọ́lẹ̀ bá wọlé, àná Ọlọ́run á wá fọhùn, ìbùkún á wá búyọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, 95% tí mo sọ fún yìí, kò sí ohun tí wọ́n wá káàkiri. Ibi tí mistake ti ń wáyé nìyẹn o. Kò sí ohun tí wọ́n ń wá kiri: ìbùkún, ìgbéga, àánú Ọlọ́run. Tí òwe Yorùbá dẹ̀ sọ pé tí igi bá wó lugi, torí ẹ̀ la máa kọ́kọ́ rí.
Òkè rẹ̀.
Ẹni bá béèrè ọ̀nà kò ń ṣìnà. Ẹ wo ọ̀nà tí ogun ìjákulẹ̀ ń gbà wọlé sínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà láyé ìsìn tó yẹ pé ohun tó bá wọn ń fíra láyé wọn, wọn ò lè rò fún ara ẹni neighbor wọn, ṣùgbọ́n ó wà nínú ayé wọn tí wọ́n jọ ń jí, tí wọ́n jọ ń sùn. Àbí òkè náà, ẹni tó wà nílùú òyìnbó àbí ẹni tó wà nílùú Nàìjíríà pàápàá, tó le títí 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 tí ò bá, tó jẹ́ pé gbogbo ibikíbi tó bá dé tó ń fẹ́ ìrànlọ́wọ́, kò ní ní ìrànlọ́wọ́ yẹn bẹ̀. Ṣé mọ̀ tó ń pè ní ìjákulẹ̀ ni? Wọ́n ti mú ẹlòmíì, àwọ̀ tó wà ní ara ẹ̀, àwọ̀ tẹ̀ ń wò yìí, tẹ́ bá dé ń sìn aṣọ yìí, tẹ́ bá wọ̀ bí ẹ̀ẹ̀mejì ń sìn, ẹ ló ti dọ̀tí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bọ́ọ̀lẹ̀, ẹni kí madam kó ṣe kí ni, ó fọ̀. Wọ́n ti gba àgọ́ ara ẹlòmíì, gbogbo àwọ̀ tó wà lára ẹ̀, wọ́n ti gbé kúrò báyìí. Wọ́n ti gbé aṣọ ẹ̀gàn wọ ẹlòmíì, wọ́n ti gbé aṣọ ìtìjú wọ ẹlòmíì. Gbogbo ibi tó bá dé tó yẹ kó máa rí ọ̀nà àbáyọ, ìjákulẹ̀ yẹn ló máa bá ń bẹ̀. Wọ́n tẹ̀ ṣe títí fún ẹlòmíì débi pé a máa ṣiṣẹ́ bí erin, a máa jẹ̀jẹ̀ ìlérí. Lẹ́yìn ìgbà tí wọ́n bọ́ aṣọ ìkó tó bọ́ àwọ̀ ìtàn kó lára ẹlòmíì, tó ń gbé ìjákulẹ̀ yìí wọ̀ tán, wọ́n á tún wá gbé àpẹẹrẹ, wọ́n á gbé lẹ́lòmíì lọ́wọ́ ní á lọ bẹ̀rẹ̀ sí ní fi pọnmi wá. Ó jẹ́ tàkàdànù pé kò ní jẹ́ pin tiẹ̀.
Ìjẹ́kùn tèmi.
Ìjákulẹ̀ pọ̀ lóríṣiríṣi ọ̀nà ló bá gbà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn fúnra tó dẹ̀ ti wà títí dìsìn.
Ọ̀dà.
Ẹnìkan bá ń wo rẹ̀ pé ó dàbí tóun ń rí ìjákulẹ̀ báyìí o, òun bá ìjákulẹ̀ pàdé, kí lọ́nà àbáyọ fún wọn?
Òun ni mo ṣe sọ fún yín pé yan wòlíì tiẹ̀, ọ̀nà àbáyọ ni wípé o gbọ́dọ̀ béèrè irú ìjákulẹ̀ wo lo ní. Má sọ pé à wòlíì gbókò ti sọ pé mo ní ìjákulẹ̀, à ẹ jọ̀ọ́, ẹ wá bá mi ṣiṣẹ́ ìjákulẹ̀, ẹ bá mi gbàdúrà fún ìjákulẹ̀. Irú ìjákulẹ̀ wo ni mo ní? A gbọ́dọ̀ a máa béèrè ni, torí pé ìjákulẹ̀ tẹ́ ń wí yẹn, ọmọ tó bí ó pọ̀ o.
Kí lorúkọ ọmọ ẹ̀?
Ọmọ ẹ̀, èmi nínú wọn ó lọ́wọ́ lọ́mọ márùn-ún, èmi ní ọmọ mẹ́fà, èmi ní mẹ́sàn-án, lóríṣiríṣi bẹ́ẹ̀. Orúkọ tó wá ń jẹ́ yẹn, ẹ̀mí Ọlọ́run ló máa sọ fún wa. Òun la máa fi lọ́nà àbáyọ sínú irú ogun tó wọlé sínú ayé ẹni bẹ́ẹ̀. Kì í ṣe wípé ah, mo mọ̀ tí mo ti ń observe wípé ohun tí wọ́n ń sọ yìí, ìjákulẹ̀ yẹn mi ló ń bá wí, kí ló ń tá máa ṣe sí? Àfi ká béèrè gẹ́gẹ́ bí Matthew chapter 7 verse 7 sọ fún wa pé irú ọ̀nà àbáyọ wo, irú ogun wo, irú ìjákulẹ̀ wo ló wà nínú ayé tèmi? Ṣé Pathfinder ló gbé wọlé, tàbí Rolls Royce ló gbé wọlé, tàbí jet ni? Torí pé ogun tẹ́ ẹ rí yẹn, ogun tẹ́ ẹ wò yẹn, tó bá ń kọ ní pé bá mi gbẹ́rù mi bàbá o, ṣẹ́gbọ́n yẹn rí, èmi lè rọ́nà gbégbá, oṣó tó lóhùn ó pa ní ìrọ́lá, oṣó ti pa ẹlòmíì dànù, ó ti ba ayé ẹlòmíì jẹ́, àjẹ́ ti ba ayé ẹlòmíì jẹ́ láti ibi tí ó ti tó ti ṣẹ̀, tí kò dẹ̀ béèrè ọ̀nà àbáyọ yẹn, torí pé ó ti ń wò pé mo ti arrive, ọ̀nà mi ti là, mo ti làlùyọ, mo ti dé lóyìnbó, mo ti dé Canada, oṣó ò lè mú mi mọ́, àjẹ́ ò lè mú mi mọ́. Hallelujah. Wọ́n ò ní gbé fóònù pàápàá.
Wọ́n lè gbé fóònù.
Wọ́n ò ní gbé fóònù. A máa ń kọrin kan ní sẹ̀dá, máa sọ pé sáàmìyé bàbá sàmìyé sí mi lára o, ikú ń bẹ lóde. Kó tó dán, wọ́n ti fún máàkì wọn sí lára. Kò síbi tó máa dé, kò sí ìlú, kò sí kọ́ńtì tó lè dé. Ẹ bá gbọ́ ní sometimes ago tí mo sọ fún yín pé èèyàn kan rí fílì ọ̀rọ̀ kan bí ẹlẹ́mìí òkùnkùn ni tó kà ń bí pé kò síbi táwọn ti ń ṣe meeting. Abẹ́ ti gbàgbé?
Àgbọ́yé.
Ibi náà láti sọ nínú interview wa ni. Torí tó bá wùn kóun ṣe meeting ní London lónìí, òun máa débẹ̀ ṣe meeting, kò dẹ̀ ní passport, kò gba visa. Ṣé yẹn lọ èèyàn ní bẹ̀rù ẹ̀mí òkùnkùn? Ìbẹ̀rù tó lè fẹ́ bẹ̀rù ni pé kò dojú ogun ìjà kọ́. Ọ̀dọ̀ ló bá dojú ogun ìjà kọ́ ni pé kò mọ irú ogun tó ń jà wọ, irú ìjákulẹ̀ wo ló ní. Ọmọ yìí sọ pé tá a bá kó 100% èèyàn jọ, 5% ló máa yọ.
Ó dáa, gbogbo àwọn àlàyé yín bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ọ̀pọ̀ ní àwọn ìbéèrè torí mi gan gẹ́gẹ́ bí atọ́kùn ètò ò lè béèrè gbogbo ẹ̀ tán lórí ètò láti béèrè lọ́wọ́ yín, báwo náà ṣe lè béèrè?
Bó ṣe máa béèrè rèé, kò pọ̀, kò ọ̀nà ibi tá à ń lọ ò jìn, ibi tẹ́lẹ̀ dá ọ̀pọ̀lọpọ̀ mú ẹlòmíì ìgbà ló pọ̀. Wọ́n ní béèrè, a ó fi fún ọ, kòkùn a ó ṣí sílẹ̀. Just to call me or send WhatsApp voice note to me on my WhatsApp number. Tí wọ́n bá ti send WhatsApp number, WhatsApp voice note yẹn sí mi, ah, wípé sir, mo máa gbọ́ program yìí kan tẹ́ ṣe nígbà báyìí nípa ìjákulẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pè, but wọn ò ní yànnàná ẹ̀ irú ọ̀rọ̀ tí wọ́n gbọ́. Wàá yànnàná ẹ̀ pé mo máa gbọ́ program yìí kan nípa ìjákulẹ̀ o tẹ́ sọ̀rọ̀ lé lórí yẹn, mo fẹ́ mọ̀ irú ìjákulẹ̀ tèmi ní nínú ayé mi sà. Just like that. Wọ́n á send voice note yẹn, èmi lágbájá lágbájá tí mò ń sọ̀rọ̀ láti ibi báyìí báyìí ni mo ti ń sọ̀rọ̀, sórí WhatsApp number tí mo máa pè síta láìpẹ́ yìí sí. Tó bá send voice note yẹn sí mi, tí mo bá ti listen sí i, mo máa bá wọn sọ̀rọ̀, a jọ máa arrange báyìí fẹ́ béèrè sínú ìrìn àjò yẹn, a má bàa fi ẹ̀jẹ̀ sílẹ̀ máa pa làpálàpá. Mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni ogun yẹn gbà wọlé sínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Tí a bá mọ ti é pé nǹkan báyìí ni ọ̀nà tí ó gbà wọbẹ̀, ọ̀nà àbáyọ rẹ̀, ẹ̀mí Ọlọ́run ló máa tọ́ wa sọ́nà. Ènìyàn kọ́, ènìyàn kọ́. Gbogbo ohun tá à ń sọ yìí, ẹ̀mí Ọlọ́run ni. Nígbà tá a bá ti mọ̀ pé ọ̀nà tí kinní yẹn gbà wọlé rèé, Ọlọ́run ọba ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí, tó ń tì í, òun ló máa ṣílẹ̀kùn ayọ̀, tó máa tilẹ̀kùn mọ́ bànújẹ́ ayé wọn. Tó tá a bá ti béèrè, ó ní àwọn nǹkan kan tá a fẹ́ béèrè lọ́wọ́ náà ẹni bẹ́ẹ̀, tó lè máa fún wa ní àwọn details wọn yẹn. Tó bá ti fún wa ní details yẹn, a máa ṣọ́nà lé lórí. Tá a bá ti ṣọ́nà yẹn, bí ìgbà tá a jọ ń wọra wa yìí náà ni, tá A máa rí bí fíìmù ni, a máa rí ìrìn àjò ẹni yẹn báyìí lógun yẹn gbà wọlé. Àwa béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí lọ̀nà àbáyọ ẹ̀, ogun tó wọlé sínú ayé yẹn, ọ̀nà owó ló pàṣẹ gbà jáde? Kì í ṣe ohun tá a fẹ́ ṣe lórí. Tó bá rí wòlíì, tó o bá bá wòlíì pàdé, tó o sọ ọdún nǹkan báyìí fún pé mo máa ń ṣàfihàn nǹkan báyìí nínú ayé mi, kí ni kí n ṣe? Tó bá ti sọ fún ẹ pé lọ́gbọ́n yẹ báyìí wá, lọ ṣe kí ni báyìí wá, ó ti lùgùdẹ̀, ó ti wọ one chance. You need to ask. Mo sọ pé o gbọ́dọ̀ mọ wòlíì ẹ. A máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí nínú ìrìn àjò ẹni tí ogun ń dé bá ní, ẹ̀mí mímọ́ ló máa tọ́ wa sọ́nà ọ̀nà àbáyọ, kì í ṣe àfọgbọ́n orí ṣe. Ọ̀rọ̀ á dẹ̀ tọ́ wa sọ́nà. Nọ́mbà náà fẹ́ pè mí sí, nọ́mbà yẹn ò yí padà, òun náà ni 08060437638. Lẹ́ẹ̀kan sí, 08060437638. Orúkọ mi náà ò tí ì yí padà o, èmi ni Prophet Dr. Kẹ́hìndé Olúwafẹ́mi Ìgbókọ̀yí. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí yín o. Give me voice note on WhatsApp, voice note alone, don't call that number please. Ẹ fi voice note yín sílẹ̀, record your message, drop it on that number. Tí n bá ti gbọ́, mo máa reply yín lágbára tí Ọlọ́run. Ẹ ó rọ́nà àbáyọ. Jésù Olúwa wa.
Tọ́ ẹ máa ṣeun fún àwọn àlàyé tẹ́ ẹ ti ṣe lórí ètò yìí lásìkò tá a wà yìí. Ẹ ti fọ̀rọ̀ àmọ̀ràn síta, àwọn èèyàn sì ti dì mú. Ibi tọ́rọ̀ wá dé yìí, kí lè rò tí yín pẹ̀lú eléyìí tẹ́ ẹ gbọ́ yìí? Ẹ já mọ̀ ní comment section. Ẹ share fídíò yẹn fáwọn ẹlòmíì. Ẹ máa wò ó kẹ́ ẹ sì máa comment. Ẹ máa share ẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Lónìí ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú Prophet Kẹ́hìndé Ìgbókọ̀yí. Ẹ kí àwọn èèyàn kan tó máa ṣe lọ.
Hallelujah. Lẹ́ẹ̀kan sí, mú kí wa wípé ojú ta fi ń wò wá, ojú yẹn ò ní fọ́ o.
Àmín.
Etí tí gbogbo yín fi ń gbọ́ wa, lẹ́ẹ̀kan sí, etí yẹn ò ní di.
Àmín.
Mo wá pa á láṣẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, tá bá rí ọ̀nà kan tàbí ìkejì tẹ́ tí ń rí ogun ìjákulẹ̀ nínú ìrìn àjò ayé yín, Jésù sọ lórí igi àgbélébùú, parí lórúkọ Jésù. Ogun ayé yín, ọ̀run á ṣèrìbọmi ikú fún wọn.
Àmín.
Ààbò Ọlọ́run á dájú lórí yín. Ẹ máa gbégbé, ẹ máa gbégbé àlàáfíà. Jésù Olúwa wa. Àmín.
Tọ́ ẹ máa wò ó kẹ́ ẹ máa share ẹ̀. Ẹ má gbàgbé promo ti Island Estate tó wà ń ta báyìí fún ti September. Ẹ ó ṣe pàtàkì torí àsìkò táwa yìí, àsìkò ẹ̀dínwó ni fún ti oṣù September. Kò wá mọ́ síbẹ̀ nìkan. Ẹ má gbàgbé Àlàní Nightingale, orin wọn Hunters Prayer àti Olúwa ń bẹ. Ẹ follow wọn lórí YouTube, lórí Instagram. Ẹ like, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ share ẹ pẹ̀lú. Dfash Express Logistics, iléeṣẹ́ tó ń bá ní kọjá rèké òkun. Ẹ fẹ́ kọjá lọ sókè òkun, ẹ̀yin fẹ́ fi ọjà ránṣẹ́ láàrin orílẹ̀-èdè ń bí wọn, gbogbo iṣẹ́ tí eléyìí tí wọ́n gbé dání nìyẹn. Tó kò ní jù báyìí lọ, ó dìgbà kan náà. Ẹ máa wò ó kẹ́ máa share ẹ̀ lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ̀yin olólùfẹ́ ti Bíọ́lá Adékúnlé, orúkọ mi ò yí padà, Abíọ́lá Adékúnlé lórúkọ tèmi tí mo jẹ́ òṣèré onítíátà. Mo fẹ́ gbé yín débì kan, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ ti gbọ́ nípa Àlàní Nightingale ní YouTube? Wọ́n ń kọ orin, orin tó máa kọ́ ni lọ́gbọ́n, téèyàn dẹ̀ máa sọ̀dí kẹ̀kẹ́ sí. Tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ sáré lọ sí YouTube ńsìn, kẹ́ ẹ tẹ Àlàní Nightingale. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, kẹ́ ẹ wá subscribe, kẹ́ ẹ wá gbọ́ ogun àwọn orin tí wọ́n ń kọ. Tẹ́ bá dẹ̀ ṣe ń gbọ́ orin yẹn náà, ẹ máa comment sí, nítorí pé mi ò kí ń gbórin mi ò. Tálàní Nightingale ò bá ti sọnù sí mi níbàdí, kò jọ́, mi ò kí ń gbọ́ wọn. Ẹ wá mọ nǹkan tẹ́ ẹ tún máa ṣe. Tẹ́ bá tún wá kúrò ńbẹ̀, ẹ lọ sí Instagram, ẹ lọ bá mi follow Àlàní Nightingale lórí Instagram. Tẹ́ bá ti wá ṣe gbogbo yẹn, ẹ máa jẹ́ k'Àlàní máa sọ̀lù sí yín níbàdí, kẹ́dẹ̀ máa comment. Ẹ ṣé gan, ẹ̀yin tèmi, and make sure you share. Ẹ share link wọn náà, kò ní bàjẹ́ fún mi ní wáyé tí Àlàní Nightingale ló lè ṣe kó pọ̀ kẹ́.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond.
Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.